China three warship in Nigeria. Tó tiẹ̀ ti lẹ́ti kẹ́ báyìí. A sọ fún yín, a ní ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání. Ẹlẹ́nu jábà. Ẹ wo, if you are joining this page for the first time, YouTube channel ìdáwọ́ ẹ̀ṣẹ̀ ń wá síbẹ̀ for the first time, Yorùbáwùyí lórúkọ mi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. This is where we speak truth to the power. Bó ṣe ń lọ làwa ṣe ń tẹ̀lé. A máa ṣàlàyé fún yín kí ni warship China mẹ́ta wá ṣe ní Nàìjíríà. Warship, ṣé wọ́n máa fi warship ṣe kó mọ ni, àbọ̀ máa fi ń ṣe ìyàwó? Wọn ò wá pé China in Nàìjíríà bó ṣe máa ń wá tán, wá ń kó wa ní góòlù lọ lọ́tẹ̀ yìí. Wọn ò wá bẹ́ẹ̀ yẹn o. Warship ló kó wá. Ká tó dìbò, àwọn British wọ́n kó armour tank wọlé. Ẹ dákun, àwọn mọ́tò ogun tí wọ́n kó wá nígbà yẹn, àwọn mọ́tò yẹn dà? Ibo náà kó wọn sí? Wọ́n ti wọlé, àti wọlé wọn la rí. Àwọn mọ́tò ogun tó kó wọlé, àárí àti jáde wọn. And nobody is even saying anything. The same way tá a máa rí, hey, Dangote ó ti fi tirẹ́là káwọn Fúlàní wọlé o, àti wọlé wọn la máa rí, àní láti jáde fún wọn. Ibo ni wọ́n ń wọlé sí? Ẹ jẹ́ kí àgbáyé sọ fún wa, ṣé ogun ti wọ Nàìjíríà ni? Alára alára ọ̀rọ̀ òun ẹni tọ̀hún kú àìsùn kú àìwó. Àwa Nàìjíríà ń lọ party, à ń ṣe fàájì, à ń sẹ́lẹ̀ńkẹ́jọ ń tiwa. Àwọn òpin kan ń ṣẹlẹ̀, wọ́n kó ship wọlé. Ẹ̀ àṣírí yẹn ti wá tú. Ohun tó wà lẹ́yìn ship tí wọ́n kó wọlé yẹn, mo fẹ́ wá sọ fún yín. Yorùbáwùyí lórúkọ tèmi, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ẹ, ọmọ tí ò lápọn. Ẹ jẹ́ n fast forward ẹ̀ backward ẹ̀ àkàrà nípe ní rewind, a máa fast forward ẹ̀ backward ni. 2020, nígbà tí àwọn officials wa, government officials ní o, tí wọ́n sign àwọn document kan, tẹ́yìn ò bá gbà, tẹ́yìn bá ti gbàgbé, èmi ò gbàgbé, màá wá rán yín létí. Àwọn document tí wọ́n sign yẹn, wọ́n ní those documents were written in Chinese language. Nàìjíríà gbà loan lọ́wọ́ China. China gbé document wá fún yín kẹ́ sign ẹ̀. And one Mr. Ben Akpabio, àbí Akpabio, àbí kí lórúkọ wọn, mi ò mọ orúkọ wọn pè dáadáa, went on Channel TV, that's morning show wọn, and he said, I will play it for you o, ẹ máa gbọ́ lẹ́nu ẹ máa yẹn. And he said Nigerian officials did not look critically well into those documents before they sign it. He said many were written in Chinese language, even though wọ́n ní cost wọ́n fún wa fún àwọn nǹkan wa pé ó lọ sókè jù, but why tí ara àwọn olórí wa tára wọn gbọ̀n láti sign document yẹn? Nítorí pé ó lè ní wọ́n. Those documents are not for us. Those loans are not for the Nigerians. They are just for them and them and them only. Na them them. If not, mi ìfẹ́ sọ pé yẹ kó lọ yẹgi fún wọn ni. Mi ìfẹ́ sọ bẹ́ẹ̀. Mi ìfẹ́ sọ pé yẹ kó lọ yẹgi fún wọn. Mi ìfẹ́ sọ bẹ́ẹ̀. Mo tún sọ èdè tẹ́ ẹ̀ gbọ́. After signing it, wọ́n wá ní àwọn lọ, after wọ́n ti sign ẹ̀ tán, àwọn lawmakers kan wá dìde, wọ́n láwọn ò mọ̀ sí o, wọn ò carry àwọn along o. Tán wá lọ wò ó, tán wá lọ translate ẹ̀ sí English, wọ́n wá rí wípé wọ́n ti ta Nàìjíríà fún $400 million. Ìṣọ́ọ̀kì, ó shock èmi náà, ó shock èmi náà. Ṣé ká play ẹ̀ fún yín kẹ́ gbọ́? Bẹ́ẹ̀ ká tó play ẹ̀, ẹ rántí pé àwọn bíi Angola, Ethiopia, Zambia, Republic of Congo, wọ́n ti di ti China o. China ló ń ta bọ̀lì níbẹ̀ o. China ló ń gbin oko níbẹ̀. China ló ń ta àgbàdo, obì, ọsàn, ọ̀gẹ̀dẹ̀, àgbálùmọ̀. China ló ń ta níbẹ̀ fún wọn o. Iye tó bá wọn China, China máa ta. Wọ́n ti take over many of their ports, police station wọn, wọ́n ti take over ẹ̀. Ọlọ́wọ́n bá o. Ṣe ti rẹ́dí orúkọ yín? Bóyá èmi máa jẹ́ ṣùnkùnṣùn ṣàǹṣùn. Kí lórúkọ tí yín?
Ẹ bá kọ orúkọ tẹ máa jẹ́, ẹ bá mi kọ síbẹ̀. Ó jẹ́ everybody máa bó ẹjẹ́ àgbọ́ná kí tó bá fi ń ṣe ẹ̀yẹ.
Well, for one, the committee, the National Assembly is kept in the dark in all these loans. The National Assembly is not part of it. I just told you that even the Bureau for Public Procurement is not aware of this loan. These loans are collected. The Chinese, through the China Civil Engineering Construction Corporation, which is CCECC, they bring a bill. The executive, the federal executive approve the bill. They don't, nobody looks into the bill. Nobody says if these projects are overpriced. But from what we have Seen from other countries, the Chinese loans are overpriced.
Overpriced.
And these people are very corrupt. This is an administration that came into office with one serious agenda about corruption, anti-corruption. And I believe that corruption is actually fueled by contracts. And if these people, Chinese, can just come to Nigeria, give us a bill, and we go. And some of these agreements are actually signed. They come in Chinese language. I am very sure that our people don't even know it. In railway alone, we've taken 17 billion in the course of this present administration. And like you said, what have the House committees been doing? The best time to start an issue is now. That something has not been done over the years because the House, the National Assembly is being kept in the dark. They don't know what is happening. They are not brought into it. We just appropriate this year, this budget of 2020, we're talking about over 2 trillion naira appropriated for debt servicing. And we appropriate and we don't know how this money is being spent. So that is why we have come for once. Let us look into what's been happening from 2002. So far, we are about 77, about 47 billion in about 22 critical infrastructure, power, transport, ICT, agriculture, and so many other critical infrastructure. We don't want to, what we're doing today is to agree that whatever has been done in the past that is not correct need to be corrected, because we are here today, tomorrow we'll leave. Our children unborn, they are going to ask us if care is not taken and our airport is taken over, our railway is taken over, our energy, the power sector is taken over by Chinese company. They are going to ask us, you were there as a member of the House of Representatives, you were a legislator, what did you do?
Agbọ́nsẹ́ ìkàmùdúnṣẹ́ ojú olóko ní kọ̀ǹtàkọ̀ǹtà. Now ask yourself. Ẹ bá mi kígbe olè, olè, ẹ kígbe olè, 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 olè. Èmi àti ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ ara wa. Now àwọn lawmakers láwọn ò mọ̀ sí, àwọn house láwọn ò mọ̀ sí, wọ́n láwọn Nigeria officials. Who are those Nigeria officials tó yẹ kí wọ́n lẹ̀ lóko pa? I don't want to say that. No, tó yẹ kí wọ́n bẹ́ orí wọn fóògùn. Mi fẹ́ bínú. You sign a document in the language you don't understand, for goodness sake. Even our celebrities don't even believe China warship. Sherry, Daddy Freeze comment ẹ̀ lẹ́ ń wò yẹn. Wọ́n ní Chinas are here in Nigeria to strengthen Nigeria economy. Now, look at Daddy Freeze. He said strengthening or threatening. Ṣé kó ti yàtọ̀? Strengthening, threatening. Èwo gangan náà wá ṣe mẹ́ta mọ̀? Now let's ask ourselves. Lagos State. Ṣé pọ́n tí màá sọ? Ó ní what if China take over our access? Ó jẹ́ everybody máa bó, because I know quite alright pé ibi tí China tójú wọn wà jù, ó ní Nigerian port. Ibi tójú British wà jù, ó ní Nigerian port. Before election, àwọn British, àwọn yẹn kó kíná kó wọlé, armor tank àbí kíná máa ń pè kíní mọ́tò ogun, àwọn yẹn rù yẹn wọlé before election. Election ti lọ, China tó fi warship wọlé. Ṣé wọ́n fi warship wá ṣe kó mọ́ ni? Ẹ jẹ́ kí n gbé yín tìràbàyè. Ṣe rántí pé few months ago ní Nàìjíríà béèrè loan 22 billion another loan ní Buhari béèrè. Buhari béèrè $22 billion loan lọ́wọ́ China, which China banks deny it. Now, ẹ ká jọ jókòó báyìí, ẹ jẹ́ àjọrò. Nàìjíríà jẹ China lówó débi pé wọ́n wá béèrè owó mi, China láwọn ò ní fún wọn lówó mọ́. Gbogbo wa la mọ̀ pé àwọn Republic of Congo, Zambia, kinní kan, àwọn African countries tí wọ́n jẹ China lówó tí ò tẹ̀ tó wo Nàìjíríà, China ti take over lu wọn. Now, kí ló lè mú China sọ pé àwọn ò yá wa lówó mọ́? And after few months, that happened in March 2023. Now this is July 2023, first day of July ni wọ́n kó warship wọlé mẹ́ta. China will help you to fail. Chinese know pé àwọn African leaders, olè ni wọ́n, jẹgúdújẹrá ni wọ́n, olórí ẹrú ni wọ́n. They are ready to sell their citizens. They keep on borrowing them money. Wọ́n sọ dowó alájẹsẹ́kù, wọ́n ń yá wọn lówó, wọ́n sọ owó yẹn dowó cooperative tẹ́ máa yá tẹ́ ẹ̀ ní rí san. Ẹ̀gbọ́n, owó kan wà tẹ́ bá yá, téèyàn bá owó èlé téèyàn máa ń yá téèyàn ò ní rí san. China ò jókòó lẹ́sìn. Are they Christians? Are they Muslims? Wọ́n ò jókòó lẹ́sìn. Ẹ̀sìn tí wọ́n gan-an jókòó lé owó tá a bá. Kò sí ẹni tó yáwó lọ́wọ́ China tó rí san padà. Tẹ́bá dẹ̀ mọ ìlú tó yáwó lọ́wọ́ China tó rówó yẹn san padà, ẹ kọ ìlú yẹn síbẹ̀ fún mi, ẹ kì í mọ̀. Kò sí ìlú tó yáwó lọ́wọ́ China tí wọ́n rí owó yẹn dá padà. The same way has happened to Nigeria. Ààrẹ owó yẹn dá padà. China ti wọlé, wọ́n kó warship mẹ́ta wọlé, wọ́n láwọn wá kí wa. Aláì ó láti kẹ́ o, ó sẹ́mẹ́ńgẹ́ o, wàláì ó ní agbára. Ẹ jẹ́ àbíra wa, níbo là ń lọ, níbo là ń bọ̀? South West, ọmọ Yorùbá, ohun bí tí ọrọ̀ ajé pọ̀jù sí, South West ni. Ibi tí ilẹ̀ tó dá wà, South West ni. Mo wá fẹ́ bí yín, ṣá lè bá China jà? Ṣé Nàìjíríà lè bá China jà? Tó bá fẹ́ di pàrágídá nísìn, the British will, because of all these Fulanis, British àkúyá wa lówó alẹ́ gbàǹlé, àtúnlọ yá níta tí ilé lè máa fi san títa. British á yá wa lówó káwọn Fúlàní lè máa control wa lọ. Yes, àfi sanwó àwọn China, wọ́n bá kó wa lẹ́rú. Àwa wà ló kó ẹrú British àti Fúlàní. Ojú everybody, omi tó pọ̀, omi yẹn ṣe é gbé ni. British àti gbé o, wọ́n á ti jí omi yẹn gbé. Omi tẹ́ ń wò ní Èkó yẹn, wọ́n á ti jí gbé lọ. Bí tí wọ́n bínú wa dé, wọ́n kó navy school lọ sí ilẹ̀ Haúsá ní desert, ibi tí ìlú tí ò sí omi o. Ilẹ̀ wo náà ti ń gbìn nǹkan lọ́wọ́ kan tó dẹ̀ wù? Ilẹ̀ Yorùbá àbí? Ok, ṣé bá a ní ká pín, ẹni ká má pín. Ẹ̀yin bàbá wa tọ̀, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ọjọ́ everybody máa bó. Àmọ́ ẹ̀yin ní dual citizenship. Ìgídá ẹyẹ fò ní tó bá di gbáúlẹ̀ ní ẹ̀yin lè fò lọ. Ó mà ṣe o, àwọn ọmọ tálíkà a bá ṣèjì orúkọ wa po la bá ń jẹ́ ṣàǹṣùn, ṣinṣinṣin, ṣẹ̀ǹṣẹ̀ǹ, pẹ̀ǹgbẹ̀ǹ. Ó lágbára. Ọ̀gá mi, kí ló kọ tí yẹn wá jẹ́? A máa jẹ́ kùtì, kàkàtì, kọ̀ǹfù, ṣinṣinṣin. À jẹ aláǹgbá, orí wa fẹ̀ báyìí. Tó bá tó yẹ kó wa lọ, a máa jẹ aláǹgbá, orí wa straight. Yorùbá wuyì, mo wí tèmi. Gbèsè gbèsè àjọjẹ kò kí máa ń pa ìlú. Ẹjẹ́ á pín. Tá a bá pín, oníkálukú àmọ́ ìgbésẹ̀ tóun jẹ China, a máa san díẹ̀díẹ̀, á jókòó. Wọn ò ní fún wa ní document tó ń kọ ní China language.
Á jókòó, á pín iye tó ní kálukú jẹ, á sọ iye tó ní kálukú jẹ fún ní kálukú. Ẹni rọ ẹlẹ́ẹ̀gbà, kò sí wàhálà o. China ò ní gbà kẹ́ ẹ sá lọ. Wàhálà gbèsè àjọ jẹ́ ni. China ò ní gbà kẹ́ ẹ sá lọ. Ẹ ẹ̀dẹ̀ ní agbára lórí China tó wọ́n sí wọ́n ja wèrè gan. Wọ́n ti forí gbá bíríkì àwọn China. Wo, wọ́n á rún ọmọ ẹlòmíì. Àbá ayàmẹ kábíyèsí, ayàmẹ ṣífù, wo, wọ́n á kó lẹ̀kẹ̀bẹ̀ lòmíì lórí. China, olóyè lèmi náà o. Ẹ má wàá fún mi o, China, torí pé olóyè lèmi náà. Olóyè lápẹ́tẹ́ ni mi, ẹ má wàá fún mi o, China. Ẹ wò ó, ẹ bá wa pín, because inú ń bí mi, inú ń bí mi. Mi lè rà farúgbó ara sí China o. Ẹ jẹ́ àpín o. Mi ò lè fi arúgbó ara sí China. Ẹ jẹ́ àpín kó ní kálukú ká mọ gbèsè tá a jẹ. Gbèsè àjọ jẹ kò kí máa ń pa ìlú. Ẹ jẹ́ àpín kó ní kálukú dúró lọ́wọ́ ẹ̀. Àṣírí warship tó wọlé, tó wọ Nàìjíríà, mo sọ fún yín yẹn o. Àwa South West la máa forí kó gbogbo ẹ̀. Third citizen ni wá. Ẹ àwọn Fúlàní wọn ní kó má dàrú, àbí ẹni tí ò ní rẹ ẹni ni kò lè rọrẹ kó ní ṣáwọn wọn ṣọ́ lè lose anything? Àwọn ò lè lose anything. Àwa South West, àwa Yorùbá yìí náà ni ọrọ̀ ajé ọ̀dọ̀ wa ló wà, ilẹ̀ tó dáa ọ̀dọ̀ wa ló wà. Wọ́n mine gold ní kìlọ̀ upon gold tí àwọn China ti mine nílùú wa. Ogun State, wọ́n mine gold. Badagry, wọ́n mine gold. A ní omi, a ní gbogbo ẹ̀, nílẹ̀ Yorùbá náà ló wà. Yet ẹni ká jókòó ẹnu ẹni gbogbo wa jọ wà yẹn o, ojú wa já. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá.